Ẹ gbọ́, ṣé òótọ́ ni wípé àwọn olólùfẹ́ ọ̀gá ńlá Fuji Alhaji Wasiu Alabi Pasuma ń bínú, tí wọ́n ń bínú sí Taye Currency pé kò gbọ́dọ̀ wá sí ìpínlẹ̀ Èkó rárá àti rárá ni? Gòbè mà nìyẹn kẹ́ o. Ìkan lára àwọn olólùfẹ́ olórin Fuji ti sọ̀rọ̀ jáde ò nípa wípé ẹnikẹ́ni tó bá gbìyànjú tó bá attack Taye Currency nípínlẹ̀ Èkó lórí ọ̀rọ̀ Alhaji Wasiu Alabi Pasuma, wípé irúfẹ́ ẹni bẹ́ẹ̀, ọlọ́pàá máa kó everybody ni o, nítorí Ajíbọ́lá Pasuma ò rán ẹnikẹ́ni níṣẹ́ o. Ó ní àwọn kan fi tí òye kálukú fi yéra wọn ni, nípa wípé orin táwọn olórin yìí ń kọ gan kò jọra wọn, pàápàá ohun tí kálukú wọn gan fi ń kọrin kò jọra wọn. You are welcome to CrossBlock TV. Remember to subscribe, like, share and follow us. Ẹ̀yin èèyàn, ẹ tún jẹ́ àjọ gbọ́ gbogbo àlàyé tí arákùnrin tó ṣe nínú fọ́nrán yìí nípa bí àwọn olórin, bí kálukú wọn bọ́lọ̀ ṣe gbà fún kálukú láyé ọ̀tọ̀ọ̀tọ̀, tí kan ò sì dí kan lọ́wọ́ nínú iṣẹ́ tí wọ́n ń ṣe. Kẹ́ẹ̀dẹ́ má bá mi fòpínìọ̀ yín lórí ẹ̀ sí comment.
Ọmọ ọba bọ́lẹ̀ mẹ́ báwa sí òní kẹ́nìbọ̀dì ní ẹ̀rọ anybody. Ìwọ́n tó bá lọ rí ẹ̀kọ́ tó lọ wú sí àbí tó lọ àtàkà láti tàyè tó ní pé wá sẹ́kọ̀ọ́, ọlọ́pàá máa gbí ẹ. Ọ̀yọ́ ò ní akọ̀ńtà láti clear nǹkan tí ò clear sáwọn èèyàn ni. Báwa sí àtọmọ lápálá, orin wọn ò jọra rárá. Ọmọ lápálá sínú àbáwá sínú kákọrin fújì, aláyé dẹ́gbà tó ń go argue, aláyé dẹ̀ ní pé kò rújú. Ọba aláṣàkáṣà lọmọ lápálá Òbésèrè, ọba entertainer, ọba tùǹgbà, ọba èdè l'Ajíbọ́lá Pasuma ọ̀gá ńlá náà táwọn àṣẹ kò jẹ tá à ń jẹ bẹ́ẹ̀. Tó bá ń kọrin bí èmi, wàá máa lóhùn bí èmi ni. Àwọn tó ń sọ̀rọ̀ bí Òṣùpá, wọ́n ń kọrin bí Òṣùpá, wọ́n pọ̀ ní Fuji industry tó níye. Tí bá ní kí n máa kà á ní méjì mẹ́ta, wọ́n yà pa. Kí n gbé látòrí Muri Thunder, Sidon Two, Tọ́pẹ́ Nọ́tíkà, Sáfẹ́jọ́ Àmàmà àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n kọrin bí Alhaji Saheed Òṣùpá, bọ̀ wọn ò lè dàbí Òṣùpá. Bọ́ọ̀ ni ayé ṣe rí nìyẹn. Bá a ti kọ́ photocopy anybody o, àlàyé dá dúró ni. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lóṣùpá náà dá dúró tiẹ̀. Àwọn kan wà ní Fuji industry tó dá dúró. Ohun ààrẹ Àkàndé Dẹ́sínà àti Ṣẹ̀fí Àlàó kò bíbi kan súnmọ́ra wọn náà. Bàbá kọrin tiẹ̀ lẹ́gbàá, ó kilẹ̀. Ààrẹ Àkàndé Dẹ́sínà kọrin tiwọn náà, àwọn náà kilẹ̀. Ṣẹ̀fí Àlàó ìyájú sí wọn rí o, tó dáadẹ́ ni wọ́n jù wọn lọ fíìfíì. Òun tẹ́ fi wéra wọn yóò jọra wọn làwọn try láti clear. So ó ti lọ bẹ́ẹ̀. Alhaji Táyé, ẹ ti ní kò rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ kọ́ tẹ́mí kan yẹn. So kò rí bẹ́ẹ̀ náà nìyẹn. Ẹ̀yin mọ̀lẹ́bí ọ̀gá ńlá, mo gbé fún yín lájẹ̀bù rẹ bọ́ jẹ́ kí n já ẹ. Tí díẹ̀ nínú àlùbáríkà Pàṣọ bá kọ́ sí ẹ lára, o ò ní tòṣì mọ́. Díẹ̀ yẹn lọ́rọ̀ Alhaji Táyé Currency lọ́ fi wà níbi tó wà lẹ́nìí. Wọn ò dẹ̀ ní jábọ́. Àwọn kò bá náà kẹ́ jábọ́ o. Ìlàlẹ̀ àmọ́ inṣàlá, òkè lókè lẹ́wọ̀n máa lọ pé máa jẹ́ nìyẹn.
Ọ̀rọ̀ yìí mà wá ga jù o. Ẹ gbọ́, kí ni ẹ̀yin èèyàn náà rí sí gbogbo ọ̀rọ̀ tárákùnrin tó sọ kalẹ̀? Lóòótọ́, iṣẹ́ kálukú wọn ò jọra wọn, bẹ́ẹ̀ lọ́lọ́run sì ń gbé kálukú ga láyé ọ̀tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni kò ń ṣe nǹkan tó tiẹ̀ rújú wípé ara mi sí Alhaji Wasiu Alabi Pasuma ń bẹ lára Taye Currency. Kí lè ro tiyín? Kí ló opinion yín? Ojú wo lẹ fi wò? Ìhà wo ló kọ sí yín? Ẹ máa sọ sí comment. And please don't forget to subscribe, like, share and follow us. Thanks for watching.